Wabarakatuh.
Wa alaikum salam rahmatullahi.
Orúkọ yín lẹ́kùnrin mà.
Orúkọ mi ni Alhaja Kudirat Àṣàní Ọláyínká Ẹ̀rín Oṣù Ọmọ Àlùbáríkà, tí gbogbo àwọn èèyàn mọ̀ sí Ìyáwákà gbogbo pèdèpèdè káfàtà.
Kí ni nǹkan tí ẹ ṣáà ń gbọ́ ariwo lọ́tún, à ń gbọ́ lọ́sì, wọ́n lẹ́yìn náà pé ẹ̀ ń pò wọ́n pọ̀, kí ni nǹkan tó fẹ́ ṣẹlẹ̀?
Alhamdulilayi rabbil alamin. Èmi gẹ́gẹ́ bí ẹnìkan, èmi náà jẹ́ kan lára àwọn pèdèpèdè orí rédíò ní Fàájì 106.5 FM, tó jẹ́ pé àwa náà à ń po àwo orin kan pọ̀, à ń pò pọ̀ lọ́lọ́kan òjọ̀kan, tá a pé àkọlé ẹ̀ ní Ẹrú Ẹlẹ́ṣẹ̀, èyí tó máa wáyé ní December 26, 2019 tá a wà yìí.
Kẹ̀ ẹ fẹ́ ṣe fi lọ́lẹ̀, ẹ fẹ́ ṣe kó jáde ẹ̀.
Bẹ́ẹ̀ ni, a fẹ́ ṣe kó jáde ẹ̀ lágbára Ọlọ́run, inshallah bí kúrẹ́ àti ńlá.
Ẹ ti ẹ̀ kọ́ fún wa nínú àwọn orin yẹn, kí ni nǹkan tẹ́ kọ síbẹ̀?
Yes sir, agbóyìndé ẹ bá wa la, ọkùnrin obìnrin, yes sir, akími kú oríire, ṣùọ́lì Ọlọ́run ṣàǹkẹ́ mi ni, mo dúpẹ́ fọlọ́run ọba. Ẹ̀sìn bá ó ṣàlọ́ bẹ́ẹ̀ yẹn ṣá, ó lọ, ó lọ, ó lọ, ó lọ.
Then ẹni tí ó jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ orí rédíò tó wá di pé ó kàn dolórí lẹ́ẹ̀kan náà, ṣé ìwọ ló kọ́, ìwọ ló ṣáájú ara wọn, orí ló ṣíwájú ni àbọ̀ ọ̀rọ̀ lẹ ti ń sọ, àbí kí ló bí wá gan?
Actually, mi ò kì í ṣe olórin, ṣùgbọ́n pèdèpèdè ni mí. Ṣùgbọ́n látara pé iṣẹ́ Islamic program lèmi ń ṣe lórí rédíò, àmọ́ látara nǹkan bẹ́ẹ̀ yẹn ni mo kàn máa ń rí i pé àwọn ọ̀gá wa kan máa ń sọ fún mi wípé, "Ah, Alájà, ẹ̀yin náà ẹ wà gifted, ẹ ní talent láti kọrin," pé dẹ̀ tá bá lọ sáwọn òde káàkiri, wọ́n ní à ìyá ń wákà pèdèpèdè lẹ́yìn náà, ẹ̀yin náà ẹ bá wa gba àwọn kìíní, ẹ ṣe wákà fún wa, ẹ dá wákà fún wa. Látara nǹkan bẹ́ẹ̀ yẹn náà ni a wá wò ó pé káwa náà ká fi ṣe orin jáde.
Ẹrù ẹ̀ṣẹ̀ tẹ wá tẹ gbé jáde yìí, ọ̀ tẹ fẹ́ kó jáde yìí, kí ni nǹkan tó kí ni kí ló mú ìyàtọ̀ sẹ́wọ̀n àwọn orin tá a ti ń gbọ́ tẹ́lẹ̀? Kí ló mú ìyàtọ̀ sáwọn orin tá a ti ń gbọ́ tẹ́lẹ̀?
Àkọ́kọ́, èyí tó jẹ́ hit track ni mo kọ́kọ́ kọ yẹn, ṣùgbọ́n Ẹrú Ẹlẹ́ṣẹ̀ yìí, mo kàn rí wípé tá a bá wo orílẹ̀-èdè wa yìí nísìn, ẹ̀ṣẹ̀ ti pọ̀ jù. Then gbogbo àwọn nǹkan tó lè máa jẹ́ kí gbogbo wa ká ní ìlọsíwájú, ká ní ìtẹ̀síwájú nínú gbogbo nǹkan tá à ń ṣe ni pé ká máa dáríjìra wa, nítorí pé Ọlọ́run ọba gan, tá a bá ṣẹ̀ ẹ́, òun náà máa ń foríjì wa. Àwa wò pé tá a bá ń dárí ẹ̀ṣẹ̀ jìra wa, tá a bá ṣẹra wa, tá a bá ti lè láforíjì, a máa nítẹ̀síwájú. Then gbogbo nǹkan oníkálukú wa náà a máa ṣe kí ni, a máa da, a máa gbogbo wa náà máa nítẹ̀síwájú lórí gbogbo nǹkan tá a máa ṣe. Tí mo fi wá wò ó pé kí n gbé orin yìí jáde, ó tiẹ̀ wá ifá, gbogbo àwọn èèyàn kàn tiẹ̀ wá ń pè mí pé à, kí ló bí Ẹrú Ẹlẹ́ṣẹ̀ yìí, kí ló bí Ẹrú Ẹlẹ́ṣẹ̀ yìí? Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan yòówù tó tún ń ṣẹlẹ̀ ní ìsìn, ẹ̀ṣẹ̀ ló ń fà á tí gbogbo nǹkan fi ń ṣe rúdurùdu. Ọlọ́run má jẹ́ káyé wá di rúdurùdu. Ṣùgbọ́n ńgbà tá a wá gbé jáde, ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ ti kẹ́kọ̀ọ́ látara orin yìí tí wọ́n dẹ̀ fi ń hùwà, tó dẹ̀ sọ fún mi pé ó ń tún ilé àwọn náà ṣe àti gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìdílé, àfi bí ẹni pé àmọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìdílé oníkálukú. Kọ́kọ́ foríjì ìyàwó, kíyàwó foríjì ọkọ, kí ọmọ foríjì, kí bàbá foríjì ọmọ, kọ́gà foríjì ọmọọṣẹ́, kí gbogbo wa tá bá ti láforíjì fúnra wa, gbogbo nǹkan wa máa máa tẹ̀síwájú.
Ṣé eléyìí ṣe ọ́díò lẹ fẹ́ gbé jáde àbí fídíò?
A sì ń po fídíò pọ̀, ṣùgbọ́n eléyìí tó jáde lọ́wọ́lọ́wọ́, tó ń tà lọ, tó ń lọ lọ́wọ́lọ́wọ́, ta fẹ́ ṣe ìfilọ́lẹ̀ yìí.
Àti kó jáde.
Àti kó jáde bẹ́ẹ̀, tá à ń palẹ̀mọ́ láti kó jáde, fídíò ní inshallah.
Fídíò lẹ fẹ́ kó jáde, ọ́díò lẹ fẹ́ kó jáde. Tí a bá wò dáadáa, orin Nàìjíríà, níbo lẹ rò pé ó ń lọ? Ẹ̀yin náà ti darapọ̀ mọ́ báyìí o, níbo ni orin ń lọ Nàìjíríà? Àbí tá a lè pè ní olórin gan, pàápàá olórin ẹ̀sìn?
Àwọn tá a lè pè, tèmi rò pa lè pè lólórin ẹ̀sìn, àwọn ni àwọn tí wọ́n fi orin tí à ń kẹ́kọ̀ọ́ lára wọn. Ẹ worú èyí tí Alhaja Hafsa Sidiq tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí. Tá a bá gbọ́ lecture tí Alhaji Muhyiddin Ajani Bello tí wọ́n fi ń ṣe lecture fún wa nínú ilé, wọ́n jẹ́ kó yé wa pé àwọn olórin ẹ̀sìn, àwọn kan wà tó jẹ́ pé orin ẹnu wọn tí wọ́n bá ń kọ jáde, tí ẹ bá rí wọn, ẹ̀rù Ọlọ́run máa bà yín, nítorí pé n tó ń sọ lẹ́nu jáde, òun kọ́ ni wọ́n ń wù níwà. Bàbá wa sọ yìí pé ìgbà táwọn pàdé Alhaja Hafsa Sidiq, tó lè jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ wa náà a mọ̀ fún wọn, kò síbi tẹ́ ti máa rí Alhaja Hafsa Sidiq, ẹ máa rí ẹwà Islam lára wọn, ẹ máa rí Islam tó máa jáde lára wọn, nítorí pé wọn ò ní ṣíra sílẹ̀, wọn ò ní wọ́n ṣàmà, ẹ máa rí ẹ̀kọ́ Islam lára Alhaja Hafsa Sidiq. Èyí náà ló wá bí gbogbo àwọn eléyìí náà tó jẹ́ pé níbi tí orin ń lọ ní ìsìn, àfi kí gbogbo wa kọ́lọ́ ń jẹ́ kí a bá ìyọ́nú Ọlọ́run pàdé, nítorí pé orin tá à ń kọ ó máa da kọ́ máa bá orin yìí, kọ́ máa bá pàdé nínú nǹkan tá à ń ṣe.
Táwa ń wò dáadáa, talẹ̀yìn ń rí gẹ́gẹ́ bí àwòkọ́ṣe Nídìí iṣẹ́ oníṣẹ́ tó yàn láàyò yìí, Ta lẹ̀ ń rí, ta lẹ̀ ń pè, ta lẹ̀ ń wò?
Ẹ ṣé. Ẹ ṣe. Ẹni tí mo rí gẹ́gẹ́ bí role model, tí mo rí tí kinní ìfihàn èmi náà ṣe, tí mo wò pé ah, tó tipẹ́tipẹ́ tó tọ́ iṣẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ ni mo ṣe, ṣùgbọ́n tí mo wá ń wo orin Islam lára ẹni náà pé ah, ṣé mi ó dẹ̀ wù mí kémi náà kọrin lọ́jọ́ iwájú, òun ni Alájà Fatima. Yeah, Alájà Fatima.
Jafariya.
Jafariya, yeah.
Tó wà ń lọrin. Allahu
Yeah, tó wà nílọrin, Alájà Jafariya. Àwọn ni mo máa ń wò tipẹ́tipẹ́ láti bí ọdún 10 sí 12 sẹ́yìn sígbà táwa yìí.
Ǹjẹ́ tiẹ̀ ní àjọṣepọ̀ kan rí?
Ẹni?
Ǹjẹ́ tiẹ̀ ní àjọṣepọ̀ kan rí?
Ah, ní àjọṣepọ̀, ṣùgbọ́n Ọlọ́run kàn ní kí n fẹ́ràn alájà yẹn. Mo kàn fẹ́ràn Ọlọ́run lára wọn jẹ́ bó ṣe máa ń ṣe, bó ṣe máa ń ṣe síkìrì, bó ṣe máa mo ṣáà fẹ́ràn Ọlọ́run lára wọn, mo fẹ́ràn Islam lára alájà.
Fún àwọn olólùfẹ́ yín, kí lẹ fẹ́ sọ fún wọn?
Wọ́n sọ fún gbogbo àwọn olólùfẹ́ mi pé 2000 and December 26, 2019 tàwa Thursday, ọjọ́ Boxing Day, wọ́n máa pàdé mi Alájà Àṣàní ní Excellence Hotel tó wà ní ọgbà Àbújá. Inshallah, ẹ máa pàdé mi. Ìgbádùn orin mi tẹ́ ti ń gbádùn tipẹ́tipẹ́, ìjọ yẹn lẹ máa wá gbádùn gbogbo ẹ̀ lákòójọ, tẹ́ máa gbádùn ẹ̀ dáadáa.
Àwọn olórin wo ló ń bọ̀ mẹ́jọ náà?
Gbogbo àwọn olórin tí a máa bá pàdé ńbẹ̀, Alájà Hafsa Siddiq táwọn náà ṣe náwó lé ní, Alájì Èrè Àsálátù, Alájà Barimade, Alájà Fire Singer, Alájà gbogbo olórin Mùsùlùmí pátápátá, ẹ máa bá wọn pàdé bẹ́ẹ̀, inshallah.
Àti gbogbo olórin mùsùlùmí àpapọ̀.
Bíbúrẹ́ àti assalamu alaikum warahmatulahi wabarakatuh.